A kí wa káàbọ̀ sí ètò Orísun ojoojúmọ́ láti Dáósìsì Ọ̀ṣun lábẹ́ ìdarí bàbá wa Dókítà Olúgbénga Babátúnjí, bíṣọ̀bù aláṣẹ ti Dáósìsì Ọ̀ṣun. A sì gbàdúrà pé lórúkọ bàbá tọmọ tẹ̀mí mímọ́, iṣẹ́ ìránṣẹ́ yín ní dáósìsì yìí àti káàkiri àgbáyé, Ọlọ́run yóò túbọ̀ máa mú kó tẹ̀síwájú.
Àmín.
Bẹ́ẹ̀ là ń kí ẹ̀yin olùwòran wa bí ẹ ti máa fi fọ́nrán yìí ránṣẹ́ sí gbogbo ènìyàn jálé jáko. Ọlọ́run aláàánú yóò máa tẹ̀yìn náà sí iwájú.
Àmín.
Lónìí tí í ṣe ọjọ́ 27 oṣù karùn-ún, ó jẹ́ ọjọ́ ẹ̀bẹ̀ àjọ̀dún àwọn èwe, ọjọ́ tá a yà sọ́tọ̀ fún àwọn èwe tá a fi ń bẹ Ọlọ́run àfi wọn ojú Ọlọ́run fún àwọn ọmọ wa. Orí ọ̀rọ̀ wa sọ wípé ìmọ̀ràn fún ẹnì kọ̀ọ̀kan nínú ìdílé, ìmọ̀ràn fún olúkúlùkù ènìyàn nínú ìdílé. A ó sì máa kà láti inú lẹ́tà Paul Àpọ́sítélì sí àwọn ará Éfésù orí 6, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1. Ṣáájú gbogbo, jẹ́ ká gba àdúrà. Sí ọ Ọlọ́run alààyè ní àwọn ọmọ rẹ dá gbogbo ògo àti ọpẹ́ padà sí nínú èyí tó fún wa lórí ọ̀fẹ́ láti rí ìmọ́lẹ̀ ọjọ́ òní. Bàbá, gba ọpẹ́ wa.
Àmín.
Bí a ti ń lọ láti gbọ́ ọ̀rọ̀ rẹ, a bẹ̀ ọ́ kí o mí sí wa, kí o gbé ayé wa ró, ká lè rí àánú gbà, àti pé kí orí ọ̀fẹ́ rẹ kó máa bí sínú ayé wa.
Àmín. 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 Àmín.
Torí Jésù Kristi Olúwa wa.
Àmín. Epistẹ́lì Pọ́ọ̀lù sí àwọn ará Éfésù orí 6. Ẹ̀yin ọmọ, ẹ máa gbọ́ ti àwọn òbí yín nínú Olúwa, nítorí pé èyí ni ó tọ́. Bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ, èyí tí í ṣe òfin kìíní pẹ̀lú ìlérí, kí ó lè dára fún ọ àti kí ìwọ kí ó lè wà pẹ̀lú ní ààyè. Àti ẹ̀yin bàbá, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú, ṣùgbọ́n ẹ máa tọ́ wọn nínú ẹ̀kọ́ àti ìkìlọ̀ Olúwa. Ẹ̀yin ọmọ ọ̀dọ̀, ẹ máa gbọ́ ti àwọn olúwa yín nípa ti ara, pẹ̀lú ìbẹ̀rù àti ìwárìrì, ní òtítọ́ ọkàn yín, bí ẹni pé sí Kristi, kì í ṣe ti àròjúṣe, bí àwọn tí ń wu ènìyàn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn ẹrú Kristi. Ẹ máa ṣe ìfẹ́ Ọlọ́run láti inú wá. Ẹ máa fi inú rere sìn bí sí Olúwa, kì í sì ṣe sí ènìyàn. Bí ẹ̀yin ti mọ̀ pé ohun rere kóhun rere tí olúkúlùkù bá ṣe, òun náà ni yóò sì gbà padà lọ́dọ̀ Olúwa, ìbáà ṣe ẹrú tàbí òmìnira. Àti ẹ̀yin Olúwa, ẹ máa ṣe ohun kan náà sí wọn. Ẹ máa dín ìbẹ̀rù yín kù, bí ẹ̀yin ti mọ̀ pé Olúwa ẹ̀yin fúnra yín sì ń bẹ ní ọ̀run, kò sì sí ojúsàájú ènìyàn lọ́dọ̀ rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run wa. Òní yìí ní ẹni a yà sọ́tọ̀ fún àjọ̀dún àwọn èwe, ọjọ́ tí a yà sọ́tọ̀ láti ṣàjọyọ̀ àwọn èwe àti láti rán olúkúlùkù wa létí ojúṣe wọn nínú ayé àwọn ọmọ wọn. Ibi kíkà wa lónìí fi ojúṣe fún ẹnìkọ̀ọ̀kan nínú ìdílé. Sí àwọn ọmọ, Olúwa ń béèrè lọ́wọ́ wọn pé kí wọ́n máa gbọ́ràn sí àwọn òbí wọn, kí wọ́n sì máa bọ̀wọ̀ fún wọn. Èyí gba àkíyèsí nínú ayé tí olúkúlùkù ti ń ṣe ìfẹ́ inú ara rẹ̀. Bàbá mi, tá a bá wò ó, kínní ó pín sí ẹ̀ka méjì, ìmọ̀ràn fún ẹnìkọ̀ọ̀kan nínú ìdílé.
Bẹ́ẹ̀ni.
A rí òbí abala kìíní, bóyá ìyá ìbàbá.
Bẹ́ẹ̀ni.
A rí àwọn ọmọ abala kejì. Bàbá ń sọ kí ló kó, kí ni n tí a rí gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ pé kí àwọn ọmọ bọ̀wọ̀ fún àwọn òbí wọn nínú ìdílé.
Ọ̀nà wo lọmọ gbà bọ̀wọ̀ òbí?
Ẹ tí ó kó ìdílé pọ̀ tá a fi ń pe ìdílé ní ìdílé, òun ni òbí. Òbí sì ní í ṣe pẹ̀lú bàbá àti ìyá nínú ilé àti àwọn ọmọ wọn. So òbí àti àwọn ọmọ là ń pè ní ìdílé.
Ìdílé.
Bí ìdílé ò bá wá dúró re, tí ó jẹ́ ìdílé oníwà bí Ọlọ́run, olúkúlùkù gbọ́dọ̀ mọ ojúṣe rẹ̀.
Ìyẹn pé kò sẹ́ni tí ò ní intan bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀.
Kò sí ẹni tí ò ní ipa tiẹ̀ tó gbọ́dọ̀ kó, bẹ̀rẹ̀ láti orí látọ̀dọ̀ àwọn ọmọ. Bíbélì fi àgbékalẹ̀ rẹ̀ kalẹ̀ níbi pé àwọn ọmọ, ojúṣe tiwọn ni pé o kí wọ́n bọ̀wọ̀ fún, kí wọ́n máa gbọ́ ti àwọn òbí wọn.
Ìgbọràn là ń bèèrè lọ́wọ́ àwọn ọmọ.
Ìgbọràn là ń bọ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ọmọ.
Ìtẹríba.
Ìtẹríba.
Ìbọ̀wọ̀ fún.
Bẹ́ẹ̀ ni.
Bíbélì sọ pé òfin yìí òun ló ní, ó ní èrè nú.
Ó lérè nù. Èrè tó sì wà ńbẹ̀ náà ni wípé àwọn ọmọ òun ó tọ́ láyé. Ṣe rí òwe, ìwé òwe gan, ó ní ọmọ tí a bá ń bá wí tó bá ń warùn kì, Kò ní pẹ́ parun.
kò ní pẹ́ parun.
Ọmọ tí ò bá ti gbọ́ tòbí kò ní pẹ́ láyé.
Ẹnìkan ń gbọ́ wa láàárọ̀ yìí, ò ní pàdánù ọmọ rẹ.
Àmín. Ọmọ kan náà sì ń gbọ́ wa, ìwọ náà ò ní di àdánù fóbi rẹ.
Àmín Jésù.
Ojúṣe tòbí tó wá wà lógbẹ̀ tó tún tẹ̀lé. Bí àwọn ọmọ bá ti wá bọ̀wọ̀ fún bàbá àti ìyá wọn, kó bàa lè dára fún wọn. Àwọn òbí gẹ́gẹ́ bí bàbá, wọ́n ní kí wọ́n má mú àwọn ọmọ wọn bínú.
Ṣáárá òbí tí máa ń mọ́mọ́ ẹ̀ bínú ni? Ẹja ẹnà ń bẹ̀ díẹ̀.
Òbí ọmọ àmọ́ ọmọ bínú. Ọmọ tó yẹ kí òbí ó tọ́ ní ọ̀nà Ọlọ́run, tí ò tọ́ ní ọ̀nà Ọlọ́run, ìkan nìyẹn. Tó yẹ kó fi ẹsẹ̀ rẹ̀ lé ọ̀nà ẹ̀kọ́ tàbí iṣẹ́ tá a ṣe láyé táyé ẹni náà fi dá.
Intan sọ ni pé ọmọ mi ilé ìwé ló yẹ ká rán.
Ilé ìwé ló yẹ ká Ó yẹ ló yẹ kó lọ.
Ìmí iṣẹ́ ló yẹ kọ́kọ́. Òbí bá dọ́ ọ fẹ́ dọ̀jì ẹ̀.
Ó dọ̀jì ẹ̀.
Ọ sá fún un.
Ó sáfojúṣe. Nígbà tó bí bá ti sáfojúṣe tó yẹ kó ṣe lórí ọmọ, yóò mọ ọmọ yẹn bínú.
Àwọn òbí mi tí èèyàn bá wà téèyàn ṣé tó òbí tó wà sọ pé kọ́ ọmọ máa wọ́n oúnjẹ tó jẹ fúnra ẹ̀ ńkọ́?
Ìyẹn náà bá mu.
Kò tán.
Torí lásìkò àsìkò kan wà tó jẹ́ pé ó yẹ kóbi tọ́jú ọmọ, kóbi wá ń tọ́mọ ó jẹ ni, kọ́mọ yẹn lè dúore, kó lè fi ara balẹ̀ gbẹ̀kọ́. Ṣùgbọ́n ọmọ tá a ti jù síbi pé kó lọ́ọ́ máa wó oúnjẹ fúnra rẹ̀ nígbà tó sì wà ní kékeré, kò bá mu.
Bí ọmọ ọdún 4, Kọ́ máa tọrọ kí Ojúṣe òbí láti pèsè oúnjẹ.
Kò bá mu. Ojúṣe òbí láti pèsè.
Àwọn òbí mi ò máa wò bẹ́ẹ̀.
Àwọn òbí yẹn, wọn ò sojúṣe wọn ni.
Ẹni wọn ò sojúṣe.
Wọn ò sojúṣe wọn. Wọn ò ojúṣe wọn tí wọn ò sì ṣe yẹn, ó ti takò ohun tọ́lọ́run fẹ́. Títakò tó sì takò ohun tọ́lọ́run fẹ́, Ọlọ́run ó bínú sí wọn.
Òbí mi máa ń sọ pé kò nílò pé aṣọ gbogbo àná máa ra aṣọ fún ọ ni, aṣọ mélòó mi náà ra ń gba tèmi.
Òbí tó bá ń sọ bẹ́ẹ̀ yẹn wípé aṣọ mélòó ni mo rà, bó lèmi gan ṣe jẹ, ó ti lè jẹ́ ń jù, òbí mi ọmọ bójú, ó ti lè jẹ́ ń jù, nọ́mbà máa ráṣọ jẹ fọmọ pé n tó gbọ́dọ̀ jẹ ní títí báyìí.
Ẹnìkan lọ, bàbá ọ̀rẹ́ mi kan lọ sọ, ó lẹ́ẹ̀kan làwọn jẹ ráìsì lọ́dún.
Sọ yẹ orí báwọn.
Nígbà tí wọ́n nu.
Ìgbà tí wọ́n gan tiẹ̀ dẹ̀ ní míì tí wọ́n ń jẹ nígbà náà gan wà tó jẹ́ pé ó tó dúró ju kìnìún lọ. Ṣùgbọ́n ohun tí à ń sọ ni wípé òbí a gbọ́dọ̀ máa mú àwọn ọmọ wa bínú. Tá a bá ti ń febi pa wọ́n, à ń mú wọn bínú. Tá a sọ fún wọn ló yẹ ká gbà tó yẹ ká rà, à mú wọn bínú. Kálukú ló lójúṣe rẹ̀ nù lé o.
Ara ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ, ẹ gbọ́ ọ̀rọ̀ sóbì yín lẹ́nu, ẹ tẹríba fún wọn, ẹ gbọ́ ẹ̀kọ́ àwọn òbí yín. Ẹ̀yin tẹ́ ẹ sì jẹ́ òbí, ẹ ṣe ohun tó yẹ, ẹ̀tọ́ yín ẹ ṣe lórí ọmọ yín. Èyí tó yẹ ká ẹ fi sílé ìwé, ẹ má jẹ́ kò dáa kán máa lé ọmọ nílé ìwé. Ìtìjú àtàbùkù ní.
Ọbú ọmọ bẹ́ẹ̀ gan sunkún.
Òbí mi ò fọmọ sọ́dọ̀ Ọlọ́run kò ọmọ òbí mi ọmọ àlọ́ ọmọ kan jọ kan, mọ́mí ẹ̀ bá dé láti àti dáàdì ẹ̀ wọ́n dé láti skul, wọ́n dé láti skul, wọ́n dé láti ṣọ́ọ̀ṣì, wọ́n dé láti ṣọ́ọ̀ṣì ni ọmọ ní mọ́mí mi, dáàdì ẹ míìsì lónìí. Fíìmù tán ń ṣe lálẹ́ àná tí iná fi lọ, wọ́n ṣe yòókù lónìí.
Ẹ rí nǹkan.
Wọ́n ṣe yòókù lónìí.
Sẹ́yìn náà gbọ́ báyìí.
Ẹ̀yin.
Irú ìdílé wo la lè pè ìdílé yìí?
Ojúṣe níbẹ̀ ojúṣe bàbá ti kọ́ bẹ́ẹ̀lì àti ìyá.
Ó kọ́ bẹ́ẹ̀lì, ó kọ́ bẹ́ẹ̀lì. Kódà ó bu.
Ó bu.
Ó rùn.
Ẹ wò ya Timothy, ó tọ́jú ọmọ rẹ̀ lọ́nà.
Ìyá ìyá ẹ̀gán ńkọ́?
Ìyá ìyá náà tó tọ́, grandma náà tó ṣe.
Grandma.
Àwọn grandma náà tún lójúṣe.
Grandma lójúṣe.
Grandpa lójúṣe.
Àwọn grandma mi ó máa ṣe, wọ́n sì lọ sílé ọmọ, wọ́n sì lọ máa kọ́ ìyàwó ọmọ wọn sí. Ọmọ wọn sí ọkọ ẹ̀.
Ní búburú.
Ní búburú.
Ìmí ìrere.
Ní ìmí ní rere.
Ẹ wá jẹ́ agbọ́n tí Bíbélì ń sọ. Bá a bá ti ṣe tí Bíbélì sọ, tí ojúṣe wọn ò bá ti ṣe dáadáa, kò sí ayé ọmọ yẹn ò lè dára.
Kò lè dáa.
Gbogbo ìwọ tó ń pinnu lónìí láti jèrè ọmọ, Àmì nìkan ò tó, ó jèrè lórúkọ Jésù.
Àmín.
Àmì nìkan ò tó, sojúṣe. Wọ́n lẹ́ni tí ò ṣe bí aláàrú lóyìnbó.
Kò lè ṣe bí
Adégbọ̀rọ̀ lọ́jà Ẹdẹ.
Kò possible.
Ẹja tọ́jú àwọn ọmọ wa, ẹja ṣojúṣe wa, ẹja ṣe ẹ̀tọ́. Ẹ̀yin ọmọ tábàárọ̀ ń léèwé lọ léèwé, ọ̀rẹ́ mi kan náà lọ́lọ́lọ́lọ́ sùkúù kò dé sùkúù. Lórúkọ Jésù, ayé wò ní bàjẹ́ o.
Àmín.
Ìtọ́lọ́run sọ fún wa ni pé ẹnìkọ̀ọ̀kan wa la ní ojúṣe. Ẹ jẹ́ ká gbàdúrà. Máa wí tẹ̀lé pé Olúwa, jọ̀wọ́ bùkún mi.
Olúwa, Jọ̀wọ́ bùkún mi.
Gẹ́gẹ́ bí òbí.
Gẹ́gẹ́ bí òbí.
Láti lè ṣe ojúṣe mi.
Láti lè ṣe ojúṣe mi.
Nínú ìdílé tó fún mi.
Nínú ìdílé tó fún mi.
Ẹ̀yin ọmọ, ẹ sọ pé Olúwa, fún mi ní orí ọ̀fẹ́.
Olúwa, Fún mi ní oore ọ̀fẹ́.
Láti gbọ́ràn.
Láti gbọ́ràn.
Sí àṣẹ rẹ.
Sí àṣẹ rẹ.
Àti ìtọ́ni rẹ.
Àti ìtọ́ni rẹ.
Lábẹ́ àwọn òbí mi.
Lábẹ́ àwọn òbí mi.
Nítorí Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ọlọ́run ràn wá lọ́wọ́ o.
Àmín.
Di ìdílé wa mú.
Àmín.
Má jẹ́ kí ìdílé wa ó bàjẹ́ o.
Àmín.
Ká lè rí àánú gbà.
Àmín.
Torí Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín.